Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, èèyàn ọmọ aládé, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé o, lágbára Elédùà. Níwòye ọdún tó ń bọ̀, orílẹ̀-èdè wa, ilẹ̀ Odùduwà, òun la ti máa ṣe o, láṣẹ Èdùmàrè. Ẹ̀yin grandpa wa, ẹ̀yin grandma wa, tẹ́ ń bẹ nílé, tẹ́ ń bẹ lókè òkun, mo gbà á ládùúrà, gbogbo wa pátápátá báyìí lájọ máa dé ilẹ̀ ìlérí náà o, tí ń ṣe Oòduà Nation wa, a ní ṣe àṣedànù lágbára Elédùà. Gbogbo àwa tá à ń bẹ lájò, lágbára dẹ́dà ṣẹ̀dá, ilé báyìí kòkó tagbe, a máa kéré èrè òkè òkun, a máa kó padà sílé o, a ní ti àjò pín sájò o, láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo wa, a kú dédé àsìkò yìí. Ẹ̀yin ènìyàn mi, ṣe bẹ́yìn náà mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi bí eléyìí, ó tún ní nǹkan kan tí mo fẹ́ gbé sí yín létí gẹ́gẹ́ bí àdéhùn àti ìlérí eléyìí tá a ṣe lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV wa yìí, tá a fi máa sọ fún yín pé kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ lè máa rí nǹkan tó ń lọ, kẹ́ ẹ lè máa fún yín ní bó ṣe ń ṣẹlẹ̀, kẹ́yìn náà dẹ̀ máa ṣe kíni, kẹ́ ẹ máa rí, kẹ́ ẹ dẹ̀ máa bá wa dá sí i. Òun náà ni àtúnmúwá nítọjọ́ tòní gẹ́gẹ́ bí ìlérí wa. Ẹ̀yin èèyàn mi, ṣe tiẹ̀ wá rí fídíò eléyìí tí mo fẹ́ fún yín yìí? Ẹ kàn máa, ẹ máa fẹ́ rẹ́rìn, ẹ máa fẹ́ rẹ́rìn díẹ̀, nítorí pé gbogbo wa náà la mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ọ̀rọ̀ bandit òun là ń kojú lọ́wọ́lọ́wọ́. Bí wọ́n ṣe ń kidnap bí ni wọ́n ń gbéyàn bí ni wọ́n ń gbéyàn lọ́hùn, tí wọ́n ń gba ransom, bẹ́ẹ̀ ni wọ́n ń pa àwọn èèyàn wa. Tẹ́yìn náà bá mọ̀, ẹ rí i pé ìyẹn là ń dojúkọ ń sìn tí gbogbo wa tá à ń wá bí Olódùmarè ṣe máa bá wa wá ọ̀nà àbáyọ sí i. Àwọn tó ń lo oko ò lè lóko, ẹni tí ń lodò lè lodò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Níbi tó wá burú, tó burú dé gan, àwọn ènìyàn, ọdún ló dé yìí, àwọn ènìyàn ò lè travel látoko lọ sí ìgboro, lọ sí town láti lọ ṣọdún. Àbáwọn tó ń bẹ ní town gan tó ti pẹ́ tí wọ́n ti lọ oko wọn, tó ti lọ abúlé wọn, wọn ò tẹ́ni tó lè dá gbéra láti lọ sí abúlé láti lọ wo àwọn ènìyàn wọn àbí láti bá wọn ṣọdún. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo wàhálà wọ̀nyí ló ń ṣẹlẹ̀ nílùú lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ṣàdédé ni mo kàn déédé rí fídíò kan tí wọ́n jù sí mi, tí a tún rí pé ìkan lára àwọn pásítọ̀, àwọn bíi méjì láwọn pásítọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá wa tí wọ́n tún lórúkọ lórí ayélujára. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn méjèèjì yìí, pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn méjèèjì tó fi kú, wọ́n tó fi ń wára wọn kiri. Ikú ni wọ́n tó fi ń wára wọn kiri. Ìkan dìde, ó lóun fún kan ní ọjọ́ 7, pé lẹ́yìn ọjọ́ 7 ó máa kú. Àwọn pásítọ̀ tẹ́ mọ̀ ní o, wòlíì Nasri àti bàbá ẹ̀rí òní tómi wò, àwọn méjèèjì náà jọ gbé pẹ́rẹ́gì kaná. Mo kọ̀ wá jókòó, mo wá wò ó pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣé kò tó kí gbogbo wa ẹ̀ka kọ̀ọ̀ká tó jẹ́ pé ọ̀nà àbáyọ ló yẹ kí gbogbo wa jọ máa ronú sí? Àwọn méjèèjì tó fi kú léra wọn gidi ni o, débi pé wòlíì Nasri náà sọ pé ó kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà yìí, tó fún bàbá kejì, tó ní òun fún ní gbèdéke ọjọ́ 7, ó máa kú ṣáá ni, láì gbàyàwó ara wọn. Ẹ̀yin èèyàn mi, gbogbo bí iṣu ṣe dé tí ọ̀bẹ bẹ́ tí kòkó sí, gbogbo ẹ̀ náà lẹ máa rí tí mo máa fún yín. Kí ló jẹ́ kí n mú fídíò yìí wá? Mo kàn fẹ́ kẹ́ ẹ bá wa wò ó, kẹ́yìn náà bá wa dá sí nǹkan tó ń lọ ni, torí pé ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, ó ti gba ayélujára o, tó jẹ́ pé arákùnrin tó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí, òun náà lẹni ke, òun lẹni tó tún kọ́kọ́ sá jáde nígbà tí wòlíì kejì dá lóhùn. Nígbà tí wòlíì kejì dá lóhùn, fún ara ẹ̀ ló tún sá jáde pé a wọ́n ti fẹ́ pa òun o, wọ́n fẹ́ pọmọ, wọ́n fẹ́ pàyàwó o, wọ́n fẹ́ jó ṣọ́ọ̀ṣì òun o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, màá kàn fún yín ní kékeré nu fídíò yẹn, mò ń padà bọ̀ láti wá ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò yìí.
Sọ nìyẹn, gbogbo àgbáyé, ẹ gbà mí o. Inú ewu ńlá lèmi àtàwọn ọmọ mi wà, àtàyà mi, gbogbo wọn ò lè lọ school mọ́ báyìí o. Ẹ gbà mí torí Ọlọ́run o. Bí ó bá jẹ́ wípé lóòótọ́ àṣẹ òní jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àbí àwọn bàbá wa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bí ẹnìkan bá abuse wọn àbó sọ̀rọ̀ ẹ̀gàn sí wọn, nígbà tí Kórà, Dótánà, Abrahamu abuse Mósè, Divine action ló take o, ni Mósè take o. Nígbà tí Aitofeli tó abuse Dáfídì, divine action ló take o. Nígbà tí ṣẹdá, nígbà tí ọba tí nígbà tí ọba Ẹ̀skáyà pẹ̀lú Sìnàkérúbù, tí Sìnàkérúbù abuse ọba Ẹ̀skáyà pẹ̀lú Ọlọ́run, divine action ló take o, kó tó di pé Ọlọ́run jáde lóru ọ̀gànjọ́ tó pa 9,000 ogun Sìnàkérúbù, káwọn ọmọ Sìnàkérúbù tó para wọn. Nínú Bíbélì, àwọn èèyàn pe Jésù ní Bẹ́sẹ̀búbù o. Mi ò dẹ̀ rí ibikíbi níbi tí a kọ́ sí pé tí ẹnìkan bá abuse àbó blasphemy ẹ bí pé o kò lọ fi assassin máa wá, àbí kó lọ gbọ̀tẹ́ẹ̀lì lóru ọ̀gànjọ́ lẹ́gbẹ̀ẹ́ church pé ó fẹ́ dáná sun ṣọ́ọ̀ṣì àbí ó fẹ́ pa àwọn ìyàwó ẹ̀. Èmi ò mọ ibi tí àṣẹ òní àtàwọn olórí ìjọ, àwọn tó ń gbègbèsè ní ìmọ̀ ibi tí wọ́n ti rí o. Eléyìí fi hàn wípé wọn ní Ọlọ́run ni o. Tí wọ́n bá ní Ọlọ́run àwọn nígbà tí àwọn wòlíì Báálì tí wọ́n abuse Èlíjà, ó pe divine action. Nígbà tí àwọn ọmọ wòlíì, àwọn ọmọdé tí wọ́n pe Èlíṣà ní agbárí, Èlíṣà pe divine action. Èmi ò mọ bí ẹni. Eléyìí fi hàn wípé àwọn bàbá wa tó ní mo bá wọn sọ̀rọ̀, tó bá yá wọn ló gbégbèsè àti wá assassin, nítorí èmi ò gbàgbọ́ àbí àṣẹ òní. Eléyìí fi hàn wípé wọ́n ẹ̀ ṣe ọmọ Ọlọ́run o.
Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá sọ wípé ó ẹ rí gbogbo àwọn story tí bàbá kà lẹ̀ nígbà ayé ẹni báyìí, nígbà tí wọ́n abuse ẹni báyìí, kò take action kó o fẹ́ jólé o, kò dẹ̀ take action kó o fẹ́ pàyàwó pọ̀ mọ́ o. Ọ̀rọ̀ Bíbélì náà kọ̀ ọ̀rá fi bára wọn ṣe o. Wòlíì ẹ̀rí tó mi wò, mo rò pé ìyẹn wò pé ó dà pé wèrè la máa fi wo wèrè lélẹ̀ tó wà lẹ́yìn. Bàbá ò fẹ́ bá lo Bíbélì. Bàbá tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí, òun ló kọ́kọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ. Màá fún yín ní fídíò yẹn ẹ̀ kẹ́kọ̀ọ́ iṣẹ́ fídíò eléyìí kákọ̀ wo náà ni ó ti yé kẹ́yìn náà bá wa dá sí, because ọ̀rọ̀ tó lágbára lórí ayélujára ni, tó ní agbára tí ìyẹn fi pariwo pé bàbá ẹ̀rí òní tó mi wò kò ṣe bí ti àwọn ará ọ̀ṣáájú tí wọ́n ṣe é nínú Bíbélì, tí wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ pé báyà a fẹ́ lu ewé, a fẹ́ lu egbò fi kún fi pọ́ọ̀tì nǹkan tó wà ńlẹ̀, tó yẹ pé ọ̀rọ̀ Bíbélì náà fi rọra da láàrin ara wọn tó dẹ̀ parí ẹ̀. Wáì tó fi wá di pé a kò sọ̀rọ̀ kékeré lélẹ̀ táwọn sàábé inú Bíbélì ṣe, tí wọ́n dẹ̀ rọra fi Bíbélì yọjú ẹ̀ fúnra wọn, tó fi wá di pé o máa pàyàwó pọmọ, o dẹ̀ máa jólé ìjọsìn tó ń mówó wá, ó ti yé yín. So bàbá yìí náà ló bẹ̀rẹ̀, bàbá yìí náà ló kọ́kọ́ tú jáde tó pariwo. Ẹ̀yin èèyàn mi, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ wo full video yìí, kẹ́ ẹ wo bó ṣe ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kẹ́ ẹ wá gbọ́ nǹkan tí arákùnrin, fídíò méjì ni arákùnrin yìí ṣe ní láti fi hàn gbogbo ọmọ kóòtù òjìrì pé lọ́wọ́ tó wà yìí o, bàbá ẹ̀rí òní tó mi wò kò fẹ́ bá òun fọ̀rọ̀ Bíbélì ṣe o. Ó dà pé bàbá fẹ́ wọ inú ewé àtegbò lọ o, kí gbogbo ọmọ Nàìjíríà gbà òun o. Ẹ̀yin èèyàn wa, màá fẹ́ kẹ́ wo àwọn fídíò yẹn lélẹ́yìí tó yẹ pé ọ̀rọ̀ bandit ni gbogbo wa ṣe ń la ṣe ń sá káàkiri ṣìṣe bọ́lọ̀ ṣe máa bá wa kó bandit kúrò ńlẹ̀, àbí tí orílẹ̀-èdè wa Oòduà ṣe máa bọ́ sí, káwọn àwọn wòlíì kan tún sì máa fi kú léra wọn kiri ẹ láì gbàyàwó ara wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, ìtẹ̀yìn náà bá rí lórí fídíò, ẹ bá mi fi sábẹ́ comment section. Ẹ àwọn méjèèjì, ẹ bá wa wò wọ́n, eléyìí sọ ti eléyìí sọ ti, ẹ bá wo àwọn ẹni tó bá jẹ̀bi gan, ẹ bá wa fi sí abẹ́ comment section yìí. Èèyàn mi, ẹ bá mi share ètò yìí, kẹ̀dẹ̀ bá mi pín bó tún ṣe ń lọ náà ni mo ní kẹ́ jẹ́ ká jọ wò. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò yìí.
Tí mo bá sì wà láyé, tí mo sì mọ̀ pé ìrandíran ẹ ò lè pa mí, 13 ẹ nọ́sìrì mi ò lè kú ara ni nínú ẹ̀mí ni nínú iṣẹ́ ìránṣẹ́, ó lè rí irun kékeré báyìí tu ó mọ ibi tí mo bọ́ Ọlọ́run rìn dé.
Aṣọ òní lọ sí ọ̀dọ̀ wa kò ka ìwé ìtàn Babalọlá nítorí pé kì í ṣe wòlíì. Nínú ìtàn Babalọlá, nígbà tí Olúwa bá Babalọlá pàdé ní ìkejì ara kejì, ó lọ já màrìwò, ó já aṣọ, Ó kó ewé, ó wá ń lọ ìlú ẹ̀ ní odò wa. Táǹgọ̀ gbogbo àwọn ọmọ CAC máa gbọ́ ẹ̀. Nígbà tó dé ọ̀dọ̀ wa tí wọ́n rí ìmúra rẹ̀, gbogbo àwọn èèyàn ló ya wèrè. Kó lọ wo ìtàn, wọn ní ó ya wèrè rí pé kí ló dẹ̀ fà á tí Babalọ́lá fi múra yìí, pé ìlú yẹn jẹ́ ìlú olórìṣà. Ọlọ́run sọ fún Babalọ́lá kó múra bí òrìṣà lọ sí ìlú yẹn láti bà májẹ̀mú òrìṣà yẹn jẹ́. Àwọn ìlú yẹn wá lè dànù. CAC Ìlọ́fà wá tẹ́wọ́ gba Babalọ́lá. Di àárọ̀ yìí, ìlú yẹn, ọba bó ṣe kéré tó, ọba mẹ́ta ló wà ń bẹ̀. Ìlú yẹn ò ṣe kò ṣe é gbàdúrà di àárọ̀ yìí pé ibẹ̀ ni Babalọ́lá ti jáde, nítorí pé wọ́n fún Babalọ́lá ní ìtumọ̀ ohun tó yàtọ̀ sí tọ́lọ́run ra. Olúwa àwọn ọmọ ogun fi ìran hàn mí. Mo wá lu tẹlifíṣàn, mò ń bá tẹlifíṣàn jà. Mo wá, ẹ̀rù wá bà mí pé irú ìran burúkú wo ni mò ń rí yìí? Báwo ni mo ti máa bá tẹlifíṣàn jà? Ó wà lórí mídíà wa. Olúwa wá sọ fún mi pé tẹlifíṣàn kọ́ ni mò ń bá jà o. Ní ọdún 2025, àwọn wòlíì òkùnkùn wọ́n máa dìde ogun sí mi lórí afẹ́fẹ́ o. Ogun orí afẹ́fẹ́ máa dìde sí ọ̀nà sírì. Àwọn wòlíì ọ, mo máa fi 2025 tú àṣírí àwọn wòlíì òkùnkùn ní Nàìjíríà fún ọ o. Gbogbo wọn máa dìde, wọ́n máa bá yín jà o lórí afẹ́fẹ́. Ìtumọ̀ tẹlifíṣàn nìyẹn o, láti fi mọ̀ pé gbogbo wọn, àwọn wòlíì òkùnkùn tó wà ní Nàìjíríà o, pé ìtumọ̀ nìyẹn. Nígbà tó di January 27, ó ní Ọláwùnmí Ìsìnkẹ́ Ọ̀dẹ́dọ̀yìn tó jáde, títí gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí jáde lórí bàbá kọ̀ǹfàmù, gbogbo wọn tí wọ́n jáde. Ẹ mo dẹ̀ wá dúpẹ́. Ọlọ́run dẹ̀ wá sọ fún mi nígbà náà pé gbogbo wọn tó bá ti ń jáde yìí, lọ ra Bíbélì, máa kọ orúkọ wọn síbẹ̀. Tí ọdún yẹn bá ti parí, wá màá sọ tí wàá lọ fi Bíbélì yẹn ṣe fún ọ. Jẹ́ kí àṣọ ní ẹjọ́ bá mi rí message yìí. One, àwọn bàbá wa tó ní mo disagree pẹ̀lú wọn. Èkíní, tí àwọn náà bá ti disagree pẹ̀lú irú bàbá Ẹ̀sọ́ Ládébílẹ̀ báyìí, tó bá ti against ìjọba wọn aṣíwájú wa rí, tóun gangan dẹ̀ sọ ní ìkejì Arákejì pé àwọn bàbá ọ̀rọ̀ gbọ́n máa mínísítà, òun rí pé tí wọ́n sọ dáa, òun máa máa pariwo ní ẹ̀yìn nínú hall, òun á máa òun ò ní listen sí wọn. Tó bá ti against àwọn aṣáájú, tó against ẹ bàbá Olúṣẹ̀yẹ, tó against àwọn tó síwájú rẹ̀ kí bàbá Ẹ̀sọ́ Ládélé, then àṣẹ ò ní bọ́. Orúkọ tó Olúwa dẹ̀ ní kí n kọ fún lónìí, kí n kọ àṣẹ òní rest in peace ní topic tí màá kọ fún lónìí. Kì í ṣe kó kú nípa ti ara, ṣùgbọ́n nínú ẹ̀mí, nípa ti ẹ̀mí. Tí ò bá ti kú nípa ti ẹ̀mí, ó jẹ́ pé mi ṣe wòlíì mọ́. Kí gbogbo yín lọ kọ́lẹ̀. Èkíní, àdàbí àkọ́kọ́ ni pé tí àwọn bàbá Ẹ̀sọ́ Ládélé bá ti fẹnu wọn sọ́rí pé àwọn náà disagree pẹ̀lú àwọn bàbá Ọ̀rọ̀gún, pẹ̀lú àwọn bàbá Olúṣẹ̀yẹ, àwọn aṣíwájú rẹ̀, then àṣọ òní ò ní bẹ̀rẹ̀ sí kú nípa tẹ̀mí. But tí wọ́n bá ti sọ́rí, àṣọ òní á bẹ̀rẹ̀ sí kú nípa ti ẹ̀mí. Number two, tí bàbá Ìskáyà, bàbá mi Ìskáyà fún ara ẹ̀ bá ti sọ wípé ní èrè ò pé òun lọ bá bàbá Abíára pé òun fẹ́ ṣe àwọn àtúnṣe kan nínú ìjọba, tí bàbá Abíára sọ pé kóun lọ lóde ìgbà tòun, tí bàbá mi Ìskáyà bá ti rí i pé nínú ìjọba bàbá Abíára pé àwọn kankan kan wà tí ò tó kùn díẹ̀ pé káńsà tó ṣe ẹ̀, tí àwọn bàbá yẹn bá ti rí àwọn nǹkan kan náà pé àtúnṣe nídìí ní ìgbà tàwọn aṣáájú wọn, then àṣẹ ò ní save for life, yóò dẹ̀ borí mi. Bíbélì á dẹ̀ máa jẹ́ fún gbogbo orúkọ Olúwa máa jẹ́ fún. Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, látòní lọ, àṣẹ ò ní bẹ̀rẹ̀ sí kú nípa ti ẹ̀mí o.
Ah! Wòlíì Násírì, àríran tó rí i pé bóyá ni màá ṣe kádùn, wòlíì tó sọ tẹ́lẹ̀ tí ò mọ àtúnṣe, àtàtúmọ̀ àlá tó túmọ̀ àlá rere níbi nítorí àti jẹ, nítorí àti mu. Wọ́n fẹ́ kí n kú, Ọlọ́run ni ò fún wọn ṣe. Wọ́n fẹ́ kí n jábọ́, Ọlọ́run ni ò fún ẹ ṣe. Násírì, ó fẹ́ kí n kú, Ọlọ́run ni ò fún ẹ ṣe. Mi ò ní gbé ẹ ṣépè bó ṣe ń ṣépè. Èní ló kọjọ́ 5, mo fẹ́ ka count down láàrin 7 days. Násírì, tó bá jẹ́ wípé wòlíì ní ẹ̀ tó tọ́, tọ́lọ́run bá rẹ̀ láàrin kó tó pé 5 days yẹn, ó kújọ́ 5 báyìí, tí nǹkan kan ò bá ṣe mí lẹ́yìn 7 days yẹn, ó kì í ṣe wòlíì Ọlọ́run. Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá pẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀, ohun tí mo sọ yẹ kí Ọlọ́run ẹ̀ tó sọ pé ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó bínú kó sì pa mí gẹ́gẹ́ bó ṣe sọ. Tó bá pẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run tí ń ṣe Ọlọ́run ẹni mímọ́ Israẹli, Jehovah El Shaddai, tó bá yẹ kó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, Násírì, bí ṣe ń sọ fún ẹ, yẹ kí Ọlọ́run tó ń sọ yẹn bínú. Mélòó mélòó pọ̀ Ọlọ́run tí èmi mọ̀ yìí tó dá ọ̀run àtayé kò bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Nọ́sìrì, Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. You are a bloody liar. Òpùrọ́ ni ọ́. Tó bá jẹ́ wípé Ọlọ́run ń sọ fún ẹ wípé kó wọṣọ òdì, Nọ́sìrù, nítorí pé ó ní mo ṣẹ̀ ẹ́ ló ṣe ń ṣe léyìí. Ó ní adániwáyé, ọba àwọn ọba ní kò sọ kò mí mọ́ ọba àwọn ọba tó ń sọ. Ọba àwọn ọba kan ni mo mọ̀. Tó bá pọ̀ yẹn, ọba àwọn ọba tí í ṣe Jehovah El Shaddai, tí í ṣe Jésù Kristi, tí í ṣe Ẹ̀mí Mímọ́ ní ó sọ fún ẹ pé ó bẹ́ẹ̀ sọ̀rọ̀, you are a liar. Òpùrọ́ ni ọ́. Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run tí èmi mọ̀, tí àwọn ẹni mímọ́ mọ̀ yìí, kò lè torí pé ìránṣẹ́ Ọlọ́run kan ṣe ìránṣẹ́ Ọlọ́run kejì, kó ní kí ìránṣẹ́ Ọlọ́run kejì yẹn pa á, jẹ́ pé àjíǹde Jésù àti ikú rẹ̀ ti já sásán, torí ó wá kú nítorí àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹni tó ṣe Ọlọ́run gan fúnra rẹ̀ tó bú Ọlọ́run, ẹni tó ṣe Ọlọ́run nínú Bíbélì, adáríjì. Àwọn tí ó kan Jésù mọ́ igi, Jésù ní bàbá dáríjì wọn, wọn ò mọ tán ṣe, tí wọ́n kàn mọ́gi, tí wọ́n nà án. Mélòó mélòó wípé ìránṣẹ́ Ọlọ́run yóò ṣe ìwọ ìránṣẹ́ Ọlọ́run. Ó wá bọ́ sí orí social media, ó wá sọ lé. Jẹ́ kí n ṣàlàyé àwọn kankan fún ẹ. Ó kù 5 days bá sọ́ni bóyá kù 5 days yẹn, mo ń bẹ ṣe countdown ni o. Mo fẹ́ mọ̀, tó fẹ́ mọ̀ bóyá tó tọ́ you are a prophet. Tí nǹkan bá ṣe mí lẹ́yìn 5 days, you are not a prophet. Ha. Oh, tó bá pẹ́ 3 months tó fẹ́ fi wà lórí social media yìí náà ni, tí nǹkan kan ò bá ṣe, màá fi yé ẹ wípé ìmọ́lẹ̀ Jésù nínú mi máa ń mọ́lẹ̀ síwájú àti ṣáájú àti ṣáájú sí ni. I'm getting brighter. Nọ́sìrì, tó bá pẹ́ mo gbé Jésù yìí, tí mo dẹ̀ ka Bíbélì, tí mo dẹ̀ mọ tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nítòótọ́, gbogbo tó bá sọ lódì mi tẹ̀ tí ìfẹ́ sọ̀rọ̀ sí lórí, mo fẹ́ kí ìsìn tó ní ó máa ṣẹlẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ẹ̀yin tí ẹ wà ní àdúgbò kan náà pẹ̀lú Nọ́sìrì, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìjọ ẹ̀, ẹ̀ dẹ̀ rí tó ń ṣe léyìí, ẹ̀ẹ́dẹ̀ tó sì ń lọ chọ́ọ̀chì ẹ̀ náà. Ṣé yóò mọ̀ wípé Nọ́sìrì ti mú yín ṣìnà? Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín nípa olùṣọ́ àgùntàn. Tó bá pọ̀, Bíbélì ní olùṣọ́ àgùntàn rere máa ń fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn àgùntàn rẹ̀ ni. Ẹ jẹ́ sọ ọkọ fún yín nípa pásítọ̀. Tí olùṣọ́ àgùntàn bá ti ń ṣìnà, gbogbo àwọn àgùntàn tó ń tẹ̀lé náà ṣìnà o. Tí olùṣọ́ àgùntàn bá ti ń fẹnu kọ sí ibi gíga, gbogbo àwọn tó ń tẹ̀lé ló fi ṣubú o. Ẹ̀yin tẹ́jọ́ mọ̀ ọ̀jọ́ ẹ̀, tẹ́ ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò ayé yín, ọkùnrin tí ń gbé yín ṣubú. Ẹ̀yin tẹ́ wà ládùúgbò ẹ̀, tẹ́ ẹ̀ ń wò báyìí, ẹ̀ẹ́dẹ̀ tètè fúnra pé nǹkan kan ṣẹlẹ̀. Now Nọ́sìrì, ẹ jẹ́ kí n tó ṣàkíyèsí ẹ sí àwọn ìtàn Babalọ́lá tó ní òun pa fún mi tó mọ̀ tán. Ìwọ ní èmi ò kà tán Babalọ́lá. Oh my God. Number one, ó sọ wípé bàbá oní wọ́n lé Babalọ́lá lódò ọwá ẹ. Then ó sọ wípé ọba mẹ́ta ni oúnjẹ ní odò ọwá. Irọ́ ló pa, ó mọ̀ tán. Ọba márùn-ún ló ń jẹ nígbà náà ní odò ọwá. Àkọ́kọ́ ni Ọlọ́ta tí odò ọwá. Jẹ́ kí n máa ṣàlàyé rẹ̀ fún ẹ. Ọlọ́ta tí odò ọwá, ìyẹn ni àkọ́kọ́. Ìkejì ni wọ́n pè ní Ẹdẹ Mòrún ti ìlú Kájọlà. Ìkẹta ni wọ́n pè ní Asọ́lọ̀ ti Ìgbẹ́dẹ. Jẹ́ máa kà fún ẹ. Ìkẹrin òní wọ́n pè ní Ọba Ńlá ti Ìlà Òjìgí. Yes. Ìkarùn-ún, ibẹ̀ yẹn ní ilé tí Babalọ́lá gan wà. Àwọn ni wọ́n pè ní Ọbadọ̀fin ti ìlú Ìkọ̀tún. Ọbadọ̀fin Ìkọ̀tún, ibẹ̀ yẹn gan níbi tí ilé Babalọ́lá wà ní ìlú Odò Ọwà. Tí wọ́n bá sọ pé ọba márùn-ún ní bolo ti rí ọba mẹ́ta, bolo ti rí mẹ́ta? Ìlọ́fà yẹ́mi sọ lẹ́ẹ̀kan ní ọba mẹ́ta wà. Tó bá fẹ́ sọ pé mi ò mọ̀ tán, wọ́n gan ló mọ̀ tán báyìí. Tó ń gbọ́ mi, kò sí tó mọ̀ nínú ìtàn. Tó bá fẹ́ bá èèyàn jà, kọ́kọ́ lọ wádìí, lọ gbá research. Ní tí bẹ́ẹ̀ kọ́ wa nìyẹn. Èmi àti ẹ̀mí tí ẹ̀ ní bọ́ ọjà, ìwọ fúnra ẹ̀ wá bá rẹ̀ jà. Bíbélì sọ wípé wọ́n gbẹ́ kòtò, wọ́n jì sí ẹ́. Ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, wọ́n sì jẹran ara wọn ní àjẹyó. Ìwọ ló máa bá rẹ̀ jà báyìí. Torí ó ti bá rẹ̀ jà báyìí, gbogbo ìpín yẹn sì máa gbé. Ó sọ wípé àṣírí àwọn wòlíì òkùnkùn, Olúwa náà máa tún fún ẹ, ipò wọn máa tún fún ẹ ní ọdún 2025. Ìyẹn túmọ̀ sí wípé àṣírí bàbá Ẹ̀sìkáyà náà tó bọ́ sórí social media tó ní òtú, nǹkan tó ń sọ nípa bàbá Ẹ̀sìkáyà ni wípé wòlíì òkùnkùn ni wọ́n, àbí? Ọlọ́run mú ẹ. Bàbá mi, bàbá Ẹ̀sìkáyà Olúbọ̀, ó pè yàn bàbá ẹ̀, òdẹ̀ ń bu. Irú èèyàn wo ni ẹ, Násírù? Irú èèyàn wo ni ẹ? Ó pè yàn bàbá ẹ, bàbá Ẹ̀sìkáyà, ó sì ń bu ipe bàbá Ẹ̀sìkáyà bí ọ, májẹ̀mú bàbá Ẹ̀sìkáyà bí ọ, ìfàmì òyìn bàbá Ẹ̀sìkáyà bí ọ, àìjẹ, àìmu, àìsùn, àìwó wọn yóò bí ọ, Násírù. So ó pè yàn ní bàbá ẹ, ó dẹ̀ ń bu, ó ń bú bàbá ẹ. Sọrí lẹ lẹ lẹ, jẹ́ kí n ṣàlàyé, jẹ́ n tún ṣàlàyé eléyìí fún ẹ kó lè yé dáadáa. Bàbá Ẹ̀sìkáyà tó ń wọ yẹn, májẹ̀mú Ọlọ́run tó ń gbé inú ayé wọn, ó wúwo ju tó lè kọlù. Mo sọ fún ẹ nínú fídíò mi lánàá pé bàtà ẹsẹ̀ bàbá Lọlá ni bàbá Ẹ̀sìkáyà tẹ̀sẹ̀ bọ̀. Kí eléyìí lè yẹ dáadáa. Ìyẹn dúró bẹ́ẹ̀.
Ohun tó ní sọ pé àwọn wòlíì tí òkùnkùn, Olúwa náà máa tú àṣírí wọn, owó dẹ̀ máa ṣe kinní kan kinní kan, so àwọn dẹ̀ máa tú àṣírí wọn, òun ló ṣe ń tú àṣírí wọn. Èmi náà ló kàn báyìí, èmi náà ní wòlíì òkùnkùn àbí? Ìdájọ́ Ọlọ́run dé bọ̀. Àdàbí tí mo bá fi ọjọ́ kan jókòó síbi ìjọba òkùnkùn ìyẹn tẹ̀sí dìgbà tí mo bá tá bá parí 7 days tí mo fún ẹ, tí nǹkan kan ò bá ṣe mí, tí mi ò bá kú ikú bó ṣe ní mo fẹ́ kú yẹn, òun fi kú threat mi, òun fi pípa threat mi, wàá ṣàlàyé ẹ̀ tó bá ta kòkò. Ṣùgbọ́n jẹ́ kí kọ́kọ́ fún ẹ 7 days náà. Ikú tó fi threat mi, wàá ṣàlàyé ẹ̀. Àkókò ń bọ̀ tá a jìjọ máa jókòó sọ. Ọjọ́ yẹn máa sọ fún ẹ pé ṣé o rántí pé mo sọ fún ẹ pé àkókò ń bọ̀ tá a jìjọ máa jókòó sọ? Èmi àti ẹ̀ sì máa jókòó, àáfojú rinjú. Àkókò ń bọ̀, jẹ́ ìfìyẹn lẹ̀ náà. O ò tí ì mọ ibi tó kù sí. Èmi wọ́n fi kú threat. Ó ní Olúwa sọ fún ẹ, Ọlọ́run sọ fún ẹ wípé àwọn wòlíì òkùnkùn yẹn, kó kọrúkọ wọn sínú Bíbélì. Àwọn tó bá ti ń attack ẹ yẹn, kó kọrúkọ wọn sínú Bíbélì. Àtàwọn wòlíì tó àṣírí wọn tó bá ti tú, kó kọrúkọ wọn sínú Bíbélì. Ipò tí o máa fi Bíbélì ṣe tó dún bá parí, Ọlọ́run á wá sọ fún ẹ. Ọlọ́run ò bẹ sọ tó jọ bẹ́ẹ̀ Nọ́sírì. Èrò bínú rẹ ló ń gbé jáde. Èrò bínú ẹ, Nọ́sírì, èrò bínú ẹ. Ìdí tí mo sọ pé Ọlọ́run ò bẹ sọ́ọ̀rì sọ́ọ́rí Bíbélì tó ní kó kọrúkọ àwọn wòlíì yẹn sí yẹn, nínú kó yẹ pé wọ́n ní kó sin Bíbélì yẹn, tàbí pé wọ́n ní kó dáná sun Bíbélì yẹn. Èyíkéyìí jàǹbá òun kan ní kó ṣe sí Bíbélì yẹn, torí jàǹbá ló fẹ́ fi ṣe. Àwọn wòlíì òkùnkùn yẹn tó pè ní wòlíì òkùnkùn yẹn, jàǹbá ló fẹ́ fi ṣe. Now, ohunkóhun tó bá wá fi Bíbélì yẹn ṣe, jẹ́ kí n ṣe ẹ níyè. Àní ò mọ òwò sọ pé wọ́n ní omi ò lóye iṣẹ́ ìránṣẹ́ mi. Ó sọ pé ibi tí mo ti rìn dé nínú iṣẹ́ Olúwa ó tí n bá pín sí 100, Nọ́sírù, òòrìn 5 ẹ̀, kí n pín sí 100, òòrìn 5. Jẹ́ n ṣàlàyé òye fún ẹ. Ohunkóhun tó bá fi iṣẹ́ jàmbá òun kò fi Bíbélì yẹn ṣe pẹ̀lú orúkọ wa tó ti kọ sínú Bíbélì, ọtí ti bàbá Ẹ̀sìkáyà àti ti tèmi àti ti Ezekiel àti ti bàbá kìnnìkan tó ṣàlàyé yẹn tó ti kọ sínú Bíbélì. Ṣọ́dọ̀ ohunkóhun tó bá fi Bíbélì yẹn ṣe, jẹ́ kí n ṣe ẹ níyè. Àwọn orúkọ kan wà ó lè mọ̀ wípé kì í ṣe orúkọ yẹn nìkan tó kọ́ bẹ́ẹ̀ nìkan ni ó ṣe jàmbá sí. Jehovah El Shaddai ń bẹ nínú Bíbélì tó kọ́ bẹ̀, Jehovah Rapha, Jehovah Nissi, arúgbọ́jọ́, kìnìún ẹ̀yà Júdà ó wà níbẹ̀, orúkọ Jésù wà níbẹ̀, orúkọ àwọn áńgẹ́lì wà níbẹ̀, àwọn ẹ̀dá alààyè mẹ́rẹ̀ẹ̀rin tó ń bẹ láàrin ìtẹ́ náà wọ́n wà níbẹ̀, orúkọ àwọn àgbààgbà 24 tí wọ́n yìí tí Ọlọ́run ká wọ́n wà níbẹ̀, ọ̀pá fìtílà méjèèjì tí ń bẹ wájú tí arúgbó ọjọ́ ó wà níbẹ̀, bẹ́ẹ̀ ni mọ̀nàmọ́ná àti àrà tí ń tibi tí arúgbó ọjọ́ jáde ó wà níbẹ̀, àwọn áńgẹ́lì pátápátá orúkọ wà níbẹ̀. Sọ jàǹbá tó bá wù kó wá fẹ́ fi Bíbélì yẹn ṣe, òun gbogbo àwọn orúkọ tó wà nínú ẹ̀ yẹn pátápátá ló ń ṣe jàǹbá fún, kó lè mọ̀ pé o ti ń kó bára rẹ bọ̀. Àwọn ọmọ ẹlẹ́ni lánàá wọn ṣe mí, wọn lè lọ kúnlẹ̀ kan bẹ́ẹ̀ kọ́ dọ̀bálẹ̀ kan bẹ́ẹ̀ pé bàbá ẹ ti ń fi orí gbá tó máa pa, tó máa fẹ́ pa wọn lára. Mi ò pray káwọn ọmọ rẹ fi wọ́n kí wọ́n jẹ nínú ìyà tó ń jẹ, àfẹ́ tó bá lọ́wọ́ sí tó ń ṣe. Lórí gbogbo àwọn tó bá lọ́wọ́ sí tó ń ṣe, ó tí mẹ́rù tó ń di o. Jẹ́ kí ọjọ́ 7 pé màá fi ẹrù tó di hàn ẹ́, torí pé wàá ru ẹrù ọrùn awọ ẹ̀. Nọ́sìrì, Nọ́sìrù, wàá ru ẹrù ọrùn awọ ẹ̀. Mo tún sọ, wàá ru ẹrù ọrùn awọ ẹ̀. Ó kù ọjọ́ 5, tó bá tún di ọ̀la, ọjọ́ 4, ó tún máa padà wá lọ́la. Kí ni date ni? Èní ní 28 November 28, 2025. Nasiru, tí mi ò bá kú ní December 2, 2025, màá ṣe wà fún ẹlẹ́sìn àwọn ọ̀rẹ́. Lẹ́yìn ìgbà bá fún ẹlẹ́sìn àwọn ọ̀rẹ́ tán, èmi àtẹ̀sí máa jókòó níwájú àwọn kan. Ẹ̀rù kú tó ń dáàbà mi, wàá wá ṣàlàyé ẹ̀ pé mi máa kú. Rest in peace tó kọ sínú kínní, àwa ṣàlàyé ẹ̀ níwájú àwọn wo wọ́n má pọ̀rí sì jẹ́ ká dákẹ́ náà. Ṣùgbọ́n mo ìfẹ́ máa mú lẹ́tò lẹ́tò. Ẹ ògo ni fọlọ́run lókè. Ẹ̀yọ́ ọmọ Ọlọ́run, ẹ ti rí àwọn wòlíì burúkú tó ń ba ṣe Olúwa jẹ́, tó ní torí pé mo correct ẹ̀sìn tí o ṣe sí bàbá Ẹ̀sìkáyà, tó wá bọ́ sórí social media, tó ń gbé, tó ní òun ṣépè mẹ́sàn, tó ń lu àdàbí mẹ́sàn. Jẹ́ ẹ mo tún rántí nǹkan kan. Wòlíì Ọlọ́run gidi, wọ́n máa ṣàlàyé wòlíì fún ẹ̀ bàbá parí ọjọ́ méjèèjì tí mo bá sì wà láyé, tí mo sì mọ̀ pé ìrandíran ẹ̀ ò lè pa mí. 13 ẹ̀ Nọ́sírì, mi ò lè kú ara ni nínú ẹ̀mí, nínú iṣẹ́ ìránṣẹ́. Ó lè rí irun kékeré báyìí tù. Ó mọ ibi tí mo bọ́ Ọlọ́run dé. Jókòó kó lọ gbàdúrà pé ta ni àṣẹ òní ṣe? Níbo ló ti rí orúkọ àṣẹ òní? Níbo ló ti rí orúkọ Olúwa tó mi wò? Báwo ni májẹ̀mú yẹn ṣe nàró tó kó lè mọ wípé ó kọjá tó lè rù? Ẹrù ọmọdé, ẹrù ọmọdé, àtàrí àjànàkú ìṣe ẹrù ọmọdé. Gbọ́, ẹrù tí rẹ́lùwẹ̀ bá rù á, tipa ò ní tẹ́rí pé kán gbèrò òun. Ó fẹ́ ru ẹrù tipa, ó fẹ́ ru rẹ́lùwẹ̀ sórí tipa ẹ̀, ó kéré. Jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Ẹni bá ń gbénu Jésù kò ṣe pa. Ẹ̀mí Mímọ́ ní gbénu mi, mi ò ṣe pa. Àmì ò ṣe pa, ọmọ mi ò ṣe pa, ìyàwó mi ò ṣe pa, àwọn ọmọ ọjọ́ mi ò ṣe pa. Àwọn ọmọ ọjọ́ rẹ ló fi sínú ewu, torí wàá ru ẹrù yẹn. Káyìlì bó sọ̀ndèrè à, wàá ru ẹrù Nọ́sírù, wọ́n sì wàá ru ẹrù ọrùn á wọ̀ ẹ́. Àdàbí tí ìbá ṣe orúkọ Jésù nìkan mú képe mi ò fi ní ru o. Èmi ni wọ́n ń gbé eré àìlè elika posundèrè à, èmi ni wọ́n ń gbé ṣépè.
Wò mí dáadáa, májẹ̀mú tí mo rọ̀ mọ́ lé, májẹ̀mú ikú oró orí àgbélébù, májẹ̀mú adé ẹ̀gún, májẹ̀mú ọ̀kọ̀ ẹ̀gbẹ́, májẹ̀mú ìṣọwọ́ méjèèjì, májẹ̀mú ìṣọ ẹsẹ̀ méjèèjì, májẹ̀mú ọ̀kọ̀ ẹ̀gbẹ́, májẹ̀mú ikú oró orí àgbélébù, májẹ̀mú àjíǹde ọjọ́ kẹta ni mo sinmi lé. Ah, mi ò ṣe ohun tó ń ṣe yìí, ó kéré sí i. Ẹ̀yọ́ ọmọ Ọlọ́run, ẹ ti rí àwọn tó ń ba ṣe Olúwa jẹ́, ẹ ti rí wọn báyìí. Mo fẹ́ mọ view yín lórí comment sections. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi, tẹ́ ń pè mí, tẹ́ ń sọ fún mi pé kí n má dáná sírù lóhùn, èèyàn kan burúkú ni mo ẹ ṣe, inú mi dùn. Ṣùgbọ́n Bíbélì sọ pé ẹ jẹ́ ká dá aṣiwèrè lóhùn, kó má rò pé bóyá òun gbọ́n nínú ìran. Mo gbọ́ ohun tẹ́ ẹ sọ. Ẹ jẹ́ kí n fi hàn wípé aṣiwèrè ni, torí ẹni Bíbélì ló sọ pé ẹ dá aṣiwèrè lóhùn, kó má bàa rò pé òun gbọ́n nínú ìran. Lẹ́yìn ọba ṣe aṣiwèrè gẹ́gẹ́ Bíbélì ṣe sọ, ọ̀rọ̀ Bíbélì mo kọ́ tó wípé ẹ dá aṣiwèrè lóhùn, kó má bàa rò pé òun gbọ́n nínú ìran. Mo ṣe fẹ́ dá ẹnikẹ́ni irú Násìrì fẹ́ dá lóhùn. Ẹ̀yọ́ ọmọ Ọlọ́run, yóò dára fún ẹ. Ṣé gan. Thank you for your comments. Thank you for everything you have said so far. Ẹ ṣé gan fún àwọn ohun tẹ́ ẹ ti kọ. Ọmọ Ọlọ́run ò ṣe pa o. Mo fẹ́ kí o má bá wọn sí nínú ìdíbàjẹ́. Bíbélì sọ fún wa pé igi búburú ò ní so èso rere. Ẹ̀dá tó bá ti ní ìbí nínú burúkú la máa tẹnu ẹ̀ jáde. Ẹni bá ti ní jẹ́ igi rere, èso rere ni yóò máa so jáde. Ẹ ti rí bí èso tí Násírù ń so jáde yí pé igi búburú ni yóò so èso búburú. Kì í ṣe igi rere sọ kò lè so èso búburú, kì í ṣe kò lè so èso rere. Ohun tó sì so yìí yóò ká ní ìgbà tá àkókò bá tó. Mi ní sọ bẹ́ẹ̀. Násírù wòlíì kì í lu àdàbí. Mo ì máa àwọn ìdí tí mo fi lè sọ fún ẹ pé òun ṣe ìránṣẹ́ Ọlọ́run, máa state ẹ̀ nígbà wàá pé lẹ́yìn ìjọba keje, ó kù jọ́ 5 báyìí, lẹ́yìn ìjọ 5 lẹ́ni, on the 3 December, máa ṣàlàyé ìdí tó kì í fi ń ṣe wòlíì Ọlọ́run. Máa ṣàlàyé fún ẹ. Wòlíì kì í ládàbí. Kí ni wòlíì lò? Máa sọ fún ẹ. O ò mọ nǹkan ẹlẹ́mi, ò mọ nǹkan wòlíì, wọ́n ló mọ nǹkan wòlíì. Wòlíì kì í lu àdàbí. Ọlọ́kan wòlíì pẹ̀lú àdàbí kí ló kàn? Àwọn ènìyàn lásán ní lu àdàbí. O mọ tí wòlíì ń lò ní. O fẹ́ mọ̀? Èmi sábà pé mi ń ṣe wòlíì, ìránṣẹ́ Ọlọ́run ni mi. Àwọn wòlíì ní Bíbélì, kò sí kankan ní wọn tó fọwọ́ gbáyà pé tí èmi bá jẹ́ wòlíì Ọlọ́run. Ohun tí ó ń tẹnu wọn jáde pé tí èmi bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Nínú ẹ̀mí wọn recognize title wòlíì. Nínú ẹ̀mí wọn recognize bọ́ọ̀bì sà, wọn recognize title. Kì í ṣe wòlíì nìkan, wọn recognize any title. Ìdí nìyẹn tí Peter ò sí ní title, Paul ò ní title, ẹ Jésù ò ní title. It's not recognized in the realm of the spirit. Wọn recognize it. The only thing tí wọn recognize nínú ẹ̀mí ǹjọ́ mọ́, máa sọ fún ẹ ní on the 3, máa ṣàlàyé fún ẹ. O fẹ́ mọ̀? Máa ṣàlàyé fún ẹ. Tí èmi bá jẹ́ ènìyàn Ọlọ́run, Bíbélì sọ, tó bá di ọ̀la, mo tún padà bọ̀ wá fún ẹ lórí social media títí títí máa kí countdown fún ẹ. Ó kù 5 days, ó kù 5 days. Máa ṣe countdown fún ẹ every blessed day. Ní ojoojúmọ́ máa ṣe countdown fún ẹ. Àwọn ọ̀rọ̀ tó sọ ó sì pọ̀, gbogbo ẹni máa mú kọ̀ọ̀kan tí màá fi ṣe countdown fún ẹ. Ó tẹ̀ tún ó ti ní oṣù 3 ló fẹ́ fi rìn. Tó o bá rìn ní oṣù 3, Násírì, ọmọ àlè ni ọ. Tó o bá ṣíwọ́, ọmọ àlè ni ọ. Tí o bá pé 90 days, ọmọ àlè ni ọ. Tí o bá ti pé 90 days, o ń ṣọmọ ọkọ. Tó o bá ti pé 90 days, o ò ní pé. Tó o bá ti pé 90 days, Ọlọ́run kì í bọ́ sọ̀rọ̀, torí o gbọ́dọ̀ tẹ̀lé ohun Olúwa tó ní Ọlọ́run tó bẹ̀ sọ̀rọ̀ pé gbogbo 3 months o gbọ́dọ̀ fún wa mẹ́. Tí o bá wá pé 90 days, Ọlọ́run kò bẹ̀ sọ̀rọ̀, òpùrọ́ ni ẹ́, òpùrọ́.
Lẹ́yìn ni wọ́n gbà o láti ọ̀sán àná náà ti wà ń bẹ̀ o. Àwọn mẹ́rin ni ẹnìkan nínú rẹ̀ wọ underwear tí ò ní apá. Wọ́n dẹ̀ pé àwọn èèyàn pé àwọn ò tí ì rí pásítọ̀ ń bẹ̀, pé àwọn máa sùn bẹ̀ mọ́jú o, pé tó bá di òòrùn tí wọ́n bá wọnú ọgbà church tá a bá bá mi, pé wọ́n á dáná sí ṣọ́ọ̀ṣì láti jó ṣọ́ọ̀ṣì dànù. Ẹ wọ ẹnìkan ṣoṣo tó dẹ̀ lérí ní àṣẹ òní tómi wò tó sọ pé òun gbèjà bàbá ìskáyà, bóyá òótọ́ ló máa bá bàbá ìskáyà ló rán o, bóyá àwọn aláṣẹ ìjọ CAC o, bóyá òun o, mi ò tí ì mọ̀ o. Ṣùgbọ́n ìyí tí mo torí ẹ̀ sẹ́lẹ̀ ni pé tó bá jẹ́ DSS ni àbí lọ́ọ̀yà ni àbí court action ni, mo rò pé wọ́n mọ nọ́mbà mi, mo dẹ̀ ní wọ́n dẹ̀ ní àdírẹ́sì, wọ́n lè invite mi láti pè mí, but kò sí tó jọ bẹ́ẹ̀ o. Eléyìí àwọn mẹ́rin ni o. Ẹ gbà mí o, gbogbo àwọn tó wà church ti gba fence, wọ́n ti sá lọ báyìí o ni wọ́n pè mí o. Ẹ gbà mí o, ẹ gbogbo àgbáyé, ẹ gbà mí o. Mi ò mọ tí mo sàwọn lórí ìjọ Àpọ́sítélì ti Kristi, mi ò dẹ̀ mọ̀, mi ò gbàgbọ́ pé bàbá Ìsáyà lè rán àṣọ mi níṣẹ́ láti wá pa mí o. Mi ò gbàgbọ́ o, àbí láti wá arrest, èmi ò gbà yẹn gbọ́ o, àbí àwọn olóṣùgbọ́n ìyí tí àṣọ mi sọ nìyẹn. Gbogbo àgbáyé, ẹ gbà mí o, inú ewu ńlá lèmi àtàwọn ọmọ mi wà, àtàyà mi, gbogbo wọn ò lè lọ school mọ́ báyìí o. Ẹ gbà mí torí Ọlọ́run o. Bí ó bá jẹ́ wípé lóòótọ́ àṣẹ òní jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àbí àwọn bàbá wa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bí ẹnìkan bá abuse wọn àbó sọ̀rọ̀ ẹ̀gàn sí wọn, nígbà tí Kórà, Dótánà, Abrahamu abuse Mósè, Divine action ló take o, ni Mósè take o. Nígbà tí Aitofeli tó abuse Dáfídì, divine action ló take o. Nígbà tí Ṣẹ́dá, nígbà tí ọba tí nígbà tí ọba Ẹ̀sìkáyà pẹ̀lú Sìnàkérúbù, tí Sìnàkérúbù abuse ọba Ẹ̀sìkáyà pẹ̀lú Ọlọ́run, divine action ló take o, kó tó di pé Ọlọ́run jáde lóru ọ̀gànjọ́ tó pa 9,000 ogun Sìnàkérúbù, káwọn ọmọ Sìnàkérúbù tó para wọn. Nínú Bíbélì, àwọn èèyàn á pe Jésù ní Bẹ́sẹ̀búbù o. Mi ò dẹ̀ rí ibikíbi níbi tí a kọ́ sí pé tí ẹnìkan bá abuse àbó blasphemy ẹ bí pé o kò lọ fi assassin máa wá, àbí kó lọ gbọ̀tẹ́ẹ̀lì lóru ọ̀gànjọ́ lẹ́gbẹ̀ẹ́ church pé ó fẹ́ dáná sun ṣọ́ọ̀ṣì àbí ó fẹ́ pa àwọn ìyàwó ẹ̀. Èmi ò mọ ibi tí àṣẹ òní àtàwọn olórí ìjọ, àwọn tó ń gbègbèsè ní ìmọ̀ ibi tí wọ́n ti rí o. Eléyìí fi hàn wípé wọ́n ní Ọlọ́run ni o. Tí wọ́n bá ní Ọlọ́run àwọn nígbà tí àwọn wòlíì Báálì tí wọ́n abuse Èlíjà, ó pe divine action. Nígbà tí àwọn ọmọ wòlíì, àwọn ọmọdé tí wọ́n pe Èlíṣà ní agbárí, Èlíṣà pe divine action. Èmi ò mọ bí ẹni eléyìí fi hàn wípé àwọn bàbá wa tó ní mo bá wọn sọ̀rọ̀, tó bá jẹ́ àwọn ló gbégbèsè àti wá assassin, nítorí èmi ò gbàgbọ́ àbí àṣẹ òní. Eléyìí fi hàn wípé wọ́n ẹ̀ ṣe ọmọ Ọlọ́run o, wọ́n ẹ̀ ṣe àyànfẹ́ o, torí pé a pe Jésù ní Bẹ́sẹ̀búbù o, kò dẹ̀ torí ẹ̀ mú assassin, kò dẹ̀ torí ẹ̀ gbẹ́ nìkan kan sẹ́wọ̀n, kò torí ẹ̀ gbẹ́ nìkan kan sínú túbú, kò torí ẹ̀ pẹ́ nìkan kan ní lọ́ọ̀yà, kò torí ẹ̀ take action, legal action kankan. Jésù fúnra rẹ̀ dẹ̀ sọ wípé àwọn ènìyàn á sọ̀rọ̀ sí yín, wọ́n á nà yín ní sínágọ́gù yín, ṣùgbọ́n ẹ tújú ká, èrè yín wà lọ́run. Èmi ò mọ ibi tí àwọn wọ̀nyí ti rí o. Ẹ gbà mí ò, gbogbo àgbáyé, mi ò ṣẹ̀wọ́ o. Inú ewu lèmi àtàwọn ọmọ mi àtaya mi wà o. Inú òkú ibi kan la sápamọ́ sí báyìí o. Ẹ gbà mí o, nítorí àwọn tó wà ṣọ́ọ̀ṣì gbogbo ti sá lọ, gbogbo ti sá o. Inú fence náà gbà o, ṣọ́ọ̀ṣì nìkan ló wà. Wọ́n lè ṣe ìlérí pé àwọn dáná sun ṣọ́ọ̀ṣì lóru mọ́jú òní, àmọ́ wọ́n wà ní Asfed Hotel lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì báyìí. Gbogbo wọn wà ń bá àwọn mẹ́rin ni o ni wọ́n ráwọ́ o. Bọ́ bá jẹ́ àtàbújá náà ti rán wa wá, mo rò pé ó yẹ ká inform mi ọ̀kan right mi, ká pè pé lọ́ọ̀yà sí mi. Eléyìí mi ò ríbi tí èèyàn ti lọ́ àárẹ̀ ṣèèyàn lóru ọ̀gànjọ́ o. Ẹ gbà mí ò, gbogbo àgbáyé o, international worldwide, gbogbo ẹ̀yin TV station, ẹ gbà mí torí Ọlọ́run o. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Àwọn èèyàn yìí sọmọ Ọlọ́run o, wọ́n ẹ ṣàyàn ìránṣẹ́ Ọlọ́run o. Mi ì mọ ibi tí ìránṣẹ́ Ọlọ́run ti lé ìránṣẹ́ Ọlọ́run ẹ̀, nítorí pé àwọn olókọ́kọ́ sọ̀rọ̀ sí mi kàṣẹ òní o. Ẹ gbà mí o, àṣẹ òní. Nígbà táṣẹ òní bá jẹ́ torí òun ló lérí pé òun fún mi ní on the 4, nítorí on the 4 tó lérí. Ẹgbọ́n o, àṣẹ òní tó bá jẹ́ lóòótọ́, ọ̀pá Ọ̀rànmíyàn ló gbé jáde. Ọ̀pá tí Mósè ó gbé gbogbo ejò mì, ọ̀pá tí Mósè ó lànà sókun pípé ká. Kí ló dé tí ò lo ìpè tó lóun ní? Kí ló dé tí ò lo anointing rẹ̀? Kí ló dé tí ò lo ẹ̀mí wòlíì rẹ̀? Ó dẹ̀ sọ pé gbogbo àdúrà tí mo gbà fóun ìpè mo wá sọ dì í pé bí pé iṣẹ́ ìránṣẹ́ kẹ́. Kí ló wá ń bà lẹ́rù? Kí ló ń bà lẹ́rù kàṣọ òní? Kí làṣọ òní? Kí ló ń bà lẹ́rù? Kí ló ń bà lẹ́rù? Tẹ̀gbọ́n sọ pé kò sí ìkankan. Kí ló wá lé? Kí ló wá kó àwọn èèyàn káàkiri? Ẹ gbà mí, gbogbo àgbáyé, ẹ gbà mí, torí òun nìkan ló lérí àtàwọn kan, àwọn supreme, bóyá àwọn ọdẹ ni mi ò mọ̀ o, ní Supreme Council. Ẹ gbà mí, gbogbo àgbáyé o, tàwọn Supreme Council àti bàbá Èsìkáyà, mo ti bẹ̀ wọ́n, mo dẹ̀ ti sọ pé ká má bínú, bọ́tà aṣọ òní nìkan ní ìsinmi ò má. Ẹ gbà mí ò, mo wà nínú ewu o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín message yìí o, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run o, ẹ bá mi pín message yìí, ẹ jọ̀ọ́ o, ẹ ṣé.
Àwọn kan sáká, wọ́n sáká nítorí tèmi. Àwọn kan sáká, wọ́n sáká nítorí tèmi. Ó lè mọ́ wọn títí, Wọ́n kọ̀ láti jẹ láti mu. Èmi ò ní sáká, inú Jésù ni màá dúró sí. Lórúkọ Jésù, wọ́n á sákó nítorí tèmi. Àṣẹ ò ní sáká, ó sáká nítorí tèmi. Àwọn aláṣẹ ìjọ yìí ń sáká, wọ́n sáká nítorí tèmi. Ó lè mọ́ wọn títí wọ́n tún áyàsá sí mi. Èmi ò ní sáká, inú Jésù ni màá dúró sí. Lórúkọ Jésù, wọ́n á sákó nítorí tèmi. Bọ́mọdé pé ekun o, àdàjẹ́. Bọ́mọdé kò kété àdàjẹ́. Bó bá parọ́ gidigba orógo. Ẹni bá nawọ́ ìkà sí wa orógi oyin. Mo wí o, ẹni bá ti nawọ́ ìkà sí mi, orógi oyin. Ẹni bá nawọ́ ìkà sáwọn tó fẹ́ mi, orógi oyin. Mo wá wí pé o, CAC, ẹ kú ojú lọ́nà o. Òjò ẹ̀sín o, òkùnkùn fẹ́rẹ̀ rọ̀ níjọ wa. CAC, ẹ kú ojú lọ́nà o. Òjò ẹ̀sín o, òkùnkùn fẹ́rẹ̀ rọ̀. Àṣẹ òní o, ẹ kú ojú lọ́nà o. Òjò ẹ̀sín o, òkùnkùn fẹ́rẹ̀ rọ̀ o. CAC, ẹ kú ojú lọ́nà o. Òjò ẹ̀sín o, òkùnkùn fẹ́rẹ̀ rọ̀ o. Alájámájá rẹ̀ so, eléwúrẹ́ méwúrẹ́ rẹ̀ so. Kìnìún ẹ̀yà Júdà kó má bàa fi wọ́n so oúnjẹ. Update ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́ ni mo mú wá fún àwọn ẹ̀yin àyànfẹ́ àti ọmọ Ọlọ́run àti fans mi. Number one, ẹ jẹ́ kí èmi àtẹ̀yin ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Wọ́n ti ṣe tó jẹlé sí mi lórí òkè Ẹ̀fọ̀n ní ọdún 6 bí ọdún 5 sẹ́yìn. Látọdún 6 tí wọ́n ti dìde ogun sí mi nítorí mo jẹ́ iṣẹ́ Olúwa fún wọn, ó ti yẹ kí wọ́n borí mi. Ọpẹ́ tí à ń dún ni pé ká ní Ọlọ́run ò sí lẹ́yìn mi, wọ́n á ti borí. That is ọpẹ́ àkọ́kọ́. Ọpẹ́ ìkejì ni pé àwọn gbẹ́kẹ̀ gbogbo ohun ìjà tí wọ́n ní náà ni wọ́n ti lò yìí. Bóyá wọ́n ní assassin, wọ́n ní DSS, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní legal action, gbogbo ohun ìjà táwọn ní ni wọ́n ti lò yìí. Pẹ̀lú gbogbo ìjà táwọn ní yìí, gbogbo ẹ̀ ni wọ́n ń bá ìjákulẹ̀ pàdé. That is why tí wọ́n fi wá gba ọ̀tẹ́ ìtàn fi jókòó síwájú ṣọ́ọ̀ṣì pé ìjọkọjọ́ tó bá wù wọ́n, màá wọ́n á rí mi mú. That is, Bíbélì wípé bí ìmọ̀ náà bá jẹ́ ti ara, yóò di asán. But tó bá jẹ́ ti Ọlọ́run, ẹni tí ẹ̀ ń lépa tó bá jẹ́ tọlọ́run ni ẹ̀ ní lè ṣe. So ìyẹn ni ọpẹ́ ìkejì tí mo fẹ́ kí ẹ̀yin gbogbo fans mi kẹ́ ẹ máa dú. Ọpẹ́ ẹ̀kẹta, ìmọ̀ràn ẹ̀kẹta tí mo fẹ́ sọ fún wa ni pé ẹ má jẹ́ attack wọn. Ẹ má jẹ́ a kì í fi ayé bá ayé jà. Ẹ má fi ayé bá wọn jà. Gbogbo wa, ẹ máa gbàdúrà fún mi níbikíbi tí ẹ bá wà. Ìkan nínú tí bàbá Ẹ̀skáyà ogún tí mo jẹ lọ́wọ́ ẹ̀ ni pé wíwá Ọlọ́run káàkiri inú igbó. Mo tó wà nínú igbó yẹn fún wa. Ọlọ́run lèmi yóò máa wá. So ẹ má attack wọn. No matter the comment, tá bá lè comment, ẹ fi wọ́n lẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ táwọn gbà nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti gbóòótọ́ lọ́wọ́, ó máa máa expect persecution tìjọ, tìlú, torogún òwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkókò ìjì iṣẹ́ Olúwa àtohun Olúwa nìyẹn. Dáfẹ́ àwọn tó ṣáájú mi náà wọ́n là kọjá. So ìyẹn fún tàwọn tí ó fẹ́ mi, ẹ má attack ẹnì kankan, ẹ fi wọ́n lẹ̀. Olúwa yóò wà. Ní tí ẹ má fi ibi san ibi. So ẹ jẹ́ ká fi rere ṣẹ́gun búburú wọn.
Ìyẹn ìkíní. Ní ìtẹ̀síwájú, mo tún sọ eléyìí fún àwọn ọmọ Ọlọ́run wípé ibi tí a bá dé, mo wà lálàáfíà. Àwọn ọmọ mi, wọ́n dẹ̀ ti, àwọn ọmọ Ọlọ́run ti kó wọn escape. So the only thing tá a need lọ́dọ̀ ni pé ẹ máa gbàdúrà fún wa, kí ẹ dẹ̀ máa fi ẹ̀mí bá, kẹ́ máa fẹ̀mí bá wa lọ. A máa mú update wa. Wọ́n sì wà níbẹ̀ o, wọ́n gbága jókòó síbẹ̀. So ní táwọn fẹ́ nìyẹn. Eléyìí nípa ti àwọn ìjọ. For now, ẹ jẹ́ kí gbogbo ọmọ ìjọ kí wọ́n rí message yìí, kẹ́ forward ẹ̀. Ẹ a ti shut down church for now. Ẹ má lọ sí program, ẹ má lọ church. Olúkúlùkù lọ máa gbàdúrà nínú ilé rẹ̀. Ilẹ̀kùn ìjọ ni wọ́n tì, kì í ṣe ilẹ̀kùn ọ̀nà ìrìnàjò wa síjọba ọ̀run. Ẹ jẹ́ kí wọ́n ilẹ̀kùn ṣọ́ọ̀ṣì ni wọ́n tì. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ kí wọ́n tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì, kí àwa wọn tilẹ̀kùn ọ̀run àdúrà má wa, wọn ò dẹ̀ tilẹ̀kùn ìjọba ọ̀run má wa. So iṣẹ́ tí wọ́n lè ṣe ni wọ́n gbà yẹn. Èyí tí wọ́n dẹ̀ fi ń sọ fún wa kí gbogbo tí wọ́n ṣe yìí fún gbogbo àgbáyé ni pé àwọn ò lọ́lọ́run táwọn lè pè sójú iṣẹ́. Èyí táwa ń pè yìí, àwọn ò ní. Àṣírí wọn lọ́lọ́run fi tú fún ayé pé wọn ò lọ́lọ́run mọ́. Bí ìgbà Mósè àti Kórà Dótánì, bí ìgbà David pẹ̀lú Aitofeli, bí ìgbà ọba Hesekiah pẹ̀lú Sìnàkérúbù, bí ìgbà Hámánì àti Mọ́dékáì, bí ìgbà Èlíjà àtàwọn wòlíì Báálì, bí ìgbà Èlíṣà àti àwọn wòlíì Èlíṣà gòkè wá parí. Wọn ò ní Ọlọ́run tí wọ́n lè operate ni. Ohun tí ó wà lọ́wọ́ àṣẹ òní àti gbogbo àwọn tó ń ṣe ohun tí wọ́n ní dání, ìtàn gbé dání náà fi hàn ayé. They have no God. If they have God and they are calling themselves anointed person, let them call God as I'm calling my God. Ẹ wá wo àṣírí wọn. Bó bá ti kù 20 ìṣẹ́jú kí wọ́n dé ṣọ́ọ̀ṣì, òmùfọ̀ ọ̀run, olófòófó ọba ọ̀run á ti sọ pé, "Násírì, ẹ kó náà gbà yìí o, ewu kan ń bọ̀ o." And then I will vacate there. Á dẹ̀ sọ fún wọn pé n tí ẹ ṣe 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 rèé. Ẹni tó ń fọ̀nà hàn mí, ó jù wọ́n lọ. Ẹni tí ń gbénú mi ju ayé lọ. Ẹni tí ń gbénú mi ju ayé lọ. Ah, ó ju ayé lọ. Ah, ó ju ayé lọ. Ẹni tí ń gbénú mi ju ayé lọ. Mo jù wọ́n lọ ní gbogbo ọ̀nà. Kí wọ́n ìyẹn fún ti àwọn ìrírí tó ń lọ lọ́wọ́. Thank you. Kí ẹ ti fi ṣọ́ọ̀ṣì lẹ̀. Bá níbi tí ẹ̀sìn wọn dé, wọ́n tún pe àwọn tó rán wọn wá ń bẹ̀ wípé kí wọ́n send 10,000, 20,000 sí wọn pé kí wọ́n fi jẹun. Ṣé ẹ rí i pé ẹ̀sìn ńlá leléyìí fún àwọn èèyàn wọ̀nyí? Ẹ rán àwọn èèyàn ní iṣẹ́ láti lọ gbẹ̀mí èèyàn àbí láti lọ arrest èèyàn, ẹ lè fún wọn lówó tó tówó tá tún pè yín. Ìtìjú ló jẹ́ fún wọn. Ó fi hàn pé gbogbo tán torí ẹ̀ ṣe lè báyìí, wọ́n fẹ́ arrest mi àbí kí wọ́n kó mi ní pápá mára, kí wọ́n lè gbowó lọ́wọ́ mi, kí wọ́n fi máa jẹun. Ebi ló ń pa wọ́n, ebi ló ń pa wọ́n. Sure, it is well. Ìyẹn fún tiwọn. Eléyìí fún ti kí ni ìdí tí mo fi pè wọ́n l'assassin? They do not pass through men, they do not pass through, wọ́n gba ìlànà legal action direct. Either ọlọ́pàá ni wọ́n, either DSS ni wọ́n, either assassin ni wọ́n, àjọ either legal action ni wọ́n. Ṣebí wọ́n lè write mi, ṣebí wọ́n lè invite mi, ṣebí mo dárúkọ ilé mi, mo fún wọn nọ́mbà ìyàwó mi. Kí ni wọ́n wá lè débẹ̀ nínú ìjọ Ọlọ́run láti wá gba ènìyàn wá ká jókòó ọjọ́ mẹ́ta mẹ́rin síwájú church? Kí ló lè dé yẹn? Thank God mi ò pààyàn, mo ò dẹ̀ ṣàgbèrè pátápátá. Wọ́n ní mo sọ̀rọ̀ sí wọn, ó tán. Ọjọ́ tí mo ti wà nínú iṣẹ́ Olúwa, kò sẹ́ni tí mo bá jà rí.
Wọ́n ti rán mi níṣẹ́ dáadáa, gbogbo wọn ló rán mi níṣẹ́ káwọn olórí tí mo jẹ́ṣẹ́ fún wọn, but ọ̀nà tí wọ́n gbà lọ, mo lòdì sí i. So mi ò dẹ̀ ní issue pẹ̀lú wọn lẹ́ẹ̀kan sí i. Kí wọ́n mú àlàáfíà padà sí ìjọ, kí wọ́n mú ìṣọ̀kan padà sí ìjọ, ó tán. Tá bá dẹ̀ ní àwọn ò ṣetán láti ṣe, is less for them, tí wọ́n nìyẹn. Àwọn ni yóò jábọ̀ fún Ọlọ́run. So finally, kí wọ́n tó ń gbọ́ ohùn Olúwa tí yóò bí wọn nú o, ohùn Olúwa tí yóò bí wọn nú pẹ̀lú gbogbo igi ọ̀pá inú igbó tí àṣẹ òní wọ̀ àti aṣọ white tó ní wòlíì tó tún arrange Erelú àgbáyé èkejì, kò rí gbogbo yẹn fi ṣe agbára. Ó mà ṣe ìtìjú ńlá ló jẹ́, toró ní on the 4, on the 4, ó dọjọ́ 7 o. Gbogbo ohun tó tẹ̀lé ẹ̀ lérí on the 4, òun náà ni a ti ń rí yìí. Àṣé ohun tó gbẹ́kẹ̀lé rẹ̀ kò ní Ọlọ́run. And ní ìtẹ̀síwájú, mo in tó mọ́ jẹ́ kí ọ̀rọ̀ yóò dùn mí jù tí bàbá Hezekiah tí àṣọ ò ní gbé sínú ẹ̀, òun ló dùn mí jù, because di àárọ̀ yìí mi ò gbàgbọ́ pé bàbá Hezekiah lè ṣe mí, ó lè rán ọlọ́pàá àbí kínní. Àwọn èèyàn lè wá wọnú ẹ̀ àbí ká fẹ́ lò ó, ká fẹ́ lórúkọ ẹ̀ tóró lórúkọ, but I don't believe pé bàbá Hezekiah lè ṣe. Mi ò gbàgbọ́ pé bàbá Hezekiah lè ṣe rárá. Bàbá Hezekiah ò lè ṣe. Ìdí tí mi ò dẹ̀ fi gbàgbọ́ ni pé ní ọdún 3 sẹ́yìn, ọdún 4, nígbà tọ́rọ̀ le ní tí ò jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn mọ́ láti ìgbà kan wá nìyẹn. Bàbá Hezekiah pè mí, mo wà ní Ìbàdàn ní Airport Road, gbà ni mò ń gbé Airport Road nìbàdàn. Bàbá Hezekiah pè mí láago 8 ìrọ̀lẹ́. Bó ṣe pè mí tán, ó cut, mo wá pè padà. Mo ní mo rí miss call yín. Ó ní òun sorry pé message tí mo send sáwọn lòun listen sí, á lè lọ bi léèrè, lòun listen sí, pé ibi tóun ti ń listen sí message yẹn ló ń ṣe mistake láti dá ì nọ́mbà mi. Bó ṣe sọ tán, ó ní ìyàwó òun kọ́? Mo ní wọ́n wà yẹn ìyàwó mi. Ó ní àwọn ọmọ òun kọ́? Mo ní àlàáfíà ní àwọn ọmọ mi. Ó dẹ̀ gbàdúrà fún wọn, ó dẹ̀ kọ́ fún un. Mo tún wá pé padà pé kò tí ì gbàdúrà fẹ́mi náà, ló bá gbàdúrà fún mi, ló bá kọ̀. Ìdí tí mo fi ń sọ pé mi ò rò pé bàbá Hezekiah lè rán àwọn èèyàn ní irú iṣẹ́ bẹ́ẹ̀, mi ò rò pé ó lọ́wọ́ sí i. Àwọn èèyàn kan ló kóra wọn jọ, wọ́n dẹ̀ fi disgrace, wọ́n fi disgrace ara wọn ni, kì í ṣe bàbá Hezekiah, torí wọ́n fi ń sọ pé bóyá bàbá Hezekiah ọlọ́lọ́run tó lè jà fún, àti pé torí ìgbà táwọn gangan ọlọ́lọ́run tó lè jà fún wọn ni. So it is well nípa yẹn. Kí CAC ó wá gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí o, eléyìí tún máa dá họ̀họ̀ sílẹ̀ o. Ní ọdún 3 sẹ́yìn, ní ọdún 5 sẹ́yìn, Olúwa sọ fún mi pé bí CAC ò bá dá ìṣọ̀kan àti ìṣọ̀kan padà sínú ìjọ àtàláfíà, ìjọba tí wọ́n ń lọ lọ́wọ́ yìí, wọ́n á máa ṣẹ̀sín, wọ́n á dẹ̀ máa ṣọ̀fọ̀. Olúwa ní kí n fi eléyìí kún fún wọn. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Jeremiah 20 verses 1 to 6. Olúwa ní kí n fi eléyìí kún fún wọn ní ẹ̀kẹta pé kí n wá ṣe ọ̀fọ̀ nìkan àti ẹ̀sín nìkan, wípé principal officer ò kú rí nínú ìjọ yẹn, ṣùgbọ́n kí ìjọba bàbá Ọládélé tó tá parí, principal officer máa kú nínú ìjọba wọn yẹn. Àfi tí mi bá ṣe wòlíì Ọlọ́run nìkan o, àfi tí wọ́n bá yí padà, tí wọ́n dá àlàáfíà àti ìṣọ̀kan padà sínú ìjọ yẹn. These are the things Olúwa ní kí n sọ fún wọn, kí wọ́n lọ kọ sílẹ̀, kí wọ́n kọ sílẹ̀ o. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ jà, ẹ kọ sílẹ̀. Èmi gbàgbọ́ pé ẹ lè borí mi, àfi tí Ọlọ́run ò bá sí lẹ́yìn mi. That is all. Finally, eléyìí tún máa jẹ́ kí àwọn wòlíì òkùnkùn kí wọ́n bá mi jà o, àtàwọn ọ̀tá orí afẹ́fẹ́. Kí ni mo fẹ́ sọ ni pé nípa ti ìbéèrè pé àwọn tó ń káwọn èèyàn lọ sí Jerusalem, sọmọ Ọlọ́run ni wọ́n? Kíkó èèyàn lọ sí Jerusalem tí wọn ò bá fi powó, I don't against them, but eléyìí táwọn ìránṣẹ́ Ọlọ́run káwọn èèyàn lọ sí Jerusalem, wọ́n fi make owó ni. Ọlọ́run dẹ̀ máa bayé gbogbo wọn jẹ́. Èyí tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Wọn ò ní ṣe rere torí pé wọ́n ń gbà lọ́wọ́ Mary. Ayé wọn ti bàjẹ́ kí gbogbo àwọn tó kó èèyàn lọ Jerusalem láti make owó, tí wọ́n dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Kí a lọ máa fi àwọn Ká lọ máa introduce àwọn èèyàn sí Mount Sinai, Red Sea, Ìloro Solomon àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó yẹ ká introduce àwọn èèyàn síjọba ọ̀run, ayé wọn bàjẹ́ ni. Wọ́n fi ayé àwọn èèyàn develop ayé tiwọn. Àwọn tó fi ṣe business ni wọ́n, ayé wọn bàjẹ́ ni. Nígbà kan, wọn ní ọdún 3 sí 4 sẹ́yìn, àwọn kan wá láti Amẹ́ríkà, wọ́n náà wọ́n fẹ́ sọ mí di ambassador kí káwọn èèyàn jọ, àwọn máa fún mi lé èèyàn márùn-ún tí ò ní sanwó, èmi nìkan náà mi ò ní sanwó. Àwọn dẹ̀ máa fún mi ní 700,000 bíbíà 550, 550,000 pé tó máa jẹ́ èrè tèmi tí mo bá ti mobilize èèyàn bíi 50 àbí 100 àbí iye èèyàn tí mo bá mọ. Mo dẹ̀ sọ fún wọn pé ìpè mi láti introduce ayérayé sáwọn èèyàn ni, kì í ṣe láti introduce Israel sáwọn èèyàn. So àwọn tó fi ń ṣòwò nínú, tán fi ń powó nínú ìjọ ní ìránṣẹ́ Ọlọ́run, ayé wọn bàjẹ́ ni. Wọ́n ti kú nígbà tán wà láàyè. Ní tá a fẹ́ máa gbọ́, àwọn tí wọ́n dẹ̀ ń tàn wọ́n, I'm sorry to say, wọn ò mọ̀ ọ́ tọ́ ni. Mo rẹ́ni tó lọ sí Jerusalem wá, oṣù tó lọ sí Jerusalem dé, tí àwọn ìránṣẹ́ Ọlọ́run gbowó ẹ̀ bíi two point something million, oṣù yẹn ló kú. Kí ló dé tí Jerusalem tá a mú lọ tí ò ṣe ìfẹ̀mí ẹ̀? So generation yìí, kò sẹ́ni tó mọ̀ ọ́ tọ́ mọ́. Ìgbà tá àdẹ̀ ti mọ̀ ọ́ tọ́, it is well with them. Ohun tí mo fẹ́ sọ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, aṣọ ní pẹ̀lú àwọn gúrùpù ẹ̀, ẹ tún lọ múra sí i, àti gbogbo ẹ̀ tí ẹ̀ ń lépa mi, ẹ lọ múra. Tí láàárín èmi àtẹ̀yìn ní bá jẹ́ ti Ọlọ́run, bó bá dẹ̀ jẹ́ pé tí ẹ ń ṣe ni pé ẹ fẹ́ rí i pé ẹ fẹ́ mú mi kí ẹ lè wá lọ capture mi, ẹ fẹ́ gbé mi lọ sí Àbújá kankankan, kí ẹ lè wá sọ pé kí n sọ pé kì í sọ Ọlọ́run ló rán mi. Bó bá jẹ́ ìyẹn ní target yín, ayé yín bàjẹ́ ni. Orí yín ò pé, ẹ ṣì wèrè. Torí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹ béèrè, mo ti ṣe nínú newspaper, mo ti ṣe nínú media, mo ti ṣe ní every platform. Orí yín burú ni, ẹ ṣì wèrè ni, ẹ mọ ohun tí ẹ ń ṣe, ayé yín bàjẹ́ ni. Bíbélì wípé wọ́n máa ti ibì kan dé, wọ́n máa ti orílẹ̀-èdè kan dé orílẹ̀-èdè míì, òun ò ní jẹ́ kẹ́nìkan kan ṣe wọ́n ní ìwọ̀sí. Ó bá ọba wí nítorí wọn. Ṣé ẹ̀yin ẹ̀ ní ẹ̀ lẹ́ni tó lè bá èèyàn wí nítorí yín? Èpè wà lórí yín. Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, lẹ́ẹ̀kan sí i, mo fi eléyìí sọ fún yín, ẹ máa gbàdúrà sí mi, but ayọ̀ àti àlàáfíà ni mo wà, but mo ní ìdádúrà yín. Àwọn ọmọ mi, wọ́n dẹ̀ ti escape wọn sí àtìyàwó, so tàwọn ọmọ ìjọ kólúkúlùkù jókòó sínú ilé ẹ̀, kí ẹ dẹ̀ máa gbàdúrà fún mi. Mo fi eléyìí palẹ̀ ọ̀rọ̀ mi mọ́. Aṣọ òní ti kú ní ti ara, kì í ṣe nípa tẹ̀mí, but ó ti kú ní ọjọ́, kì í ṣe nípa ti ara, but ó ti kú nípa ti ẹ̀mí. Ẹ dẹ̀ lọ kọ́ ilẹ̀. Eléyìí ni mo fi parí ẹ̀, ni wípé ọjọ́ tó lé Mósè bá Olúwa sọ̀rọ̀, àkókò tó lé Joshua bá Olúwa sọ̀rọ̀, ọjọ́ tèmi rèé, èmi abẹ́lẹ́dá mi sọ̀rọ̀, àkókò gbọ́. So àkókò tó le báyìí, ẹ máa gbàdúrà fún mi, èmi náà dẹ̀ ń gbàdúrà. Ọ̀nà tí bàbá Ìskáyà fi hàn mí láti máa wọnú igbó káàkiri wá Ọlọ́run, mo ti wà nínú igbó ọ̀hún. Kí gbogbo ẹ̀yin tẹ́ wà nígbò ẹ̀ máa àyè jẹ́ káwọn wà lọ́dọ̀ sọ́jà wọn àti assassin àbí DSS wọn, kémi wà nínú igbó pẹ̀lú Ọlọ́run. Thank you, God bless you. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín message yìí pé ìyìn tí Násìrì ń là kọjá lélẹ̀. So nípa àwọn bóyá àwọn aláṣẹ CAC ni o, àbọ̀tà àṣẹ òní ló jẹ́ kí n sọ pé toró lòun ń jà fún wọn. Àwọn nìkan ni mo dẹ̀ bá ní issue gẹ́gẹ́ bí n tí mo bá wọn sọ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbàdúrà fún mi. Ogun orogún òwò kò ní borí wa, ogun ìjọ kò ní borí wa, ogun ọ̀run àpáàdì kò ní borí wa, ogun ayé kò ní borí wa. Àsọtẹ́lẹ̀ ibi, torí last year December ni mo rí pé mò ń bá tẹlifíṣàn jà, tólúwa sọ pé àkókò ogun orí media àtàwọn wòlíì òkùnkùn ni. Tó àsọtẹ́lẹ̀ Ọlọ́run ni mo gbàgbọ́ pé ó ti ṣẹ. Bọ́dún ìdẹ̀ tí ń lọ èyí tó kù kọ́dún parí, àsọtẹ́lẹ̀ bíbú yẹn, torí ìrúbọ tí mo ti ṣe, ogun yẹn ò ní borí lágbára Ọlọ́run.
Thank you, God bless you. Ẹ bá mi share message yìí, ẹ̀yin àyànfẹ́, kẹ́ dẹ̀ gbàdúrà fún my name remain the same. Iṣẹ́ Nasiru Olúwàgbé.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,